ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وجاهد في الله حق جهاده. صلوات ربي وسلامه الأتمان الأكملان على هذا النبي الأمين وآله الطيبين الطاهرين وأصحابه الأخيار الأبرار ومن سار على نهجه واقتدى بأثر إلى يوم الدين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم إنا نسألك خير ما في هذا اليوم وخير ما بعده ونعوذ بك من شر ما في هذا اليوم وشر ما بعده وأنت مجيب الدعاء. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ọpẹ́ tọ́ sí lóòrèkóòrè àti ní ìgbà gbogbo látàrí àwọn orí ẹni ọlọ́kan òjọ̀kan tí ń ṣe fún wa, yálà ìta àmọ́ ni àbí èyí tó ṣe wípé a ò mọ̀ òun ló pọ̀ jùlọ. Adúpẹ́ fún lórí àwọn orí tó ṣe pé a tọrọ lọ́dọ̀ ẹ̀ tó ń ṣe fún wa àti àìmọye orí ní ọlọ́kan òjọ̀kan a béèrè ẹ̀ lọ́dọ̀ ẹ̀, a sì tọrọ ẹ̀ lọ́dọ̀ ẹ̀, ṣùgbọ́n látara ìkẹ́ ẹ̀ tó ní fún àwọn ẹrú ẹ̀ ó ń ṣe àwọn orí náà fún wa. Falahul hamdu walahu shukr. Àmọ́ lórí fún Ọlọ́run. Àwa jẹ́rìí pé kò sí ẹni tí a lè sìn lótìtọ́ àti ní òdodo àyàfi Ọlọ́run yìí, ọ̀kan ṣoṣo tí ò pé méjì, kò bímọ bẹ́ẹ̀ náà sì ni ẹnìkan ò bí. Òun ni alágbára lórí ohun gbogbo tí ń ṣe ohun gbogbo lórí ohun gbogbo. Òun nìkan ni ìjọsìn tọ́ sí. Ó yóò kí wọ́n lè máa pè, kí wọ́n lè máa wárí fún, kí wọ́n máa kàǹkà ẹ̀, kí wọ́n máa bàbàrà ẹ̀, kí wọ́n máa jọ́sìn fún. Tó bá ti yàtọ̀ sí Ọlọ́run ọba, ọba tó ṣẹ̀dá gbogbo nǹkan látòkè délẹ̀, ànù lórí ànù ni, òfò lórí òfò ni o. Kọ́lọ́mọ jẹ́ àpàdánù, kọ́lọ́mọ sì jẹ́ kí a ṣòfò. Àtúnjẹ́rìí bákan náà pé aṣíwájú wa, ọ̀gá wa, adékẹ́bọ́ parẹ́ nì, abiyamọ bíi ọ̀já gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀ onílé káyàkáyò, anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ẹrú Ọlọ́run ní pẹ̀lú, ó jẹ́ṣẹ́ Ọlọ́run ọba rẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe fi rán. Funfun bẹ̀ ó jẹ́ ká mọ̀ pé funfun ni, dúdú bẹ̀ ó jẹ́ ká mọ̀ pé àìdá ni. Látara bẹ̀, ìkẹ́ Ọlọ́run ọba àti ìgẹ̀ tó pé tí ò dín kó máa lọ bá anábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé ẹ̀tàn sàhábà àti gbogbo ọmọ lẹ́yìn ẹ̀dìgbà tí ayé tá à ń bẹ yóò ní padà jẹ́ ayé mọ́ ní ọjọ́ kan. Lẹ́yìn eléyìí, àtọ̀rọ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run kí ó jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan ká máa bẹ dáadáa inú ìsìlámù gidi, àlàáfíà tí ó péye, àtàsìkì tí ó jẹ́ halal. Lẹ́yìn eléyìí, àwa kíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Lẹ́yìn kíkí tó fi ní ọlá jùlọ, àwọn ẹnìkan ní Ọlọ́run bá lò tó ṣe wípé àwọn ni wọ́n gbé ètò yìí kalẹ̀, tí wọ́n rí wípé ohun tó kàn nínú ìgbésí ayé tàwọn òun náà ni láti lè máa polongo ẹ̀sìn, Láti lè máa fún ohun tí a mọ̀ ní Islam, láti lè máa fi wọn ká káàkiri gbogbo àgbáyé. Kọ́lọ́run dákun kó bá san wọ́n lẹ́san rẹ̀, kó fi sínú òṣùwọ̀n ṣẹ́ rẹ̀ wọn o. Ọlá àti túbọ̀ náà jẹ́ kọ́ṣe Ọlọ́run. Bákan náà, àwọn ẹnìkan ni wọ́n jẹ́ elétò yìí tí wọ́n mú oríṣiríṣi àkọlé wá ní ọlọ́kan òjọ́ kan láwọn afáwa náà, kọ́lọ́run kó bá san lẹ́san rẹ̀. Èyí tí wọ́n rí tí wọ́n fi ń dùn àti tó ṣe pé ó jẹ́ oore fún wọn táwọn tí ẹ mọ̀, kọ́lọ́run dákun má jẹ́ ó bàjẹ́. Èyí tí wọ́n ń béèrè lórí àti tí wọ́n ń béèrè lórí táyé ibẹ̀, kọ́lọ́run kó ṣe fún wọn láì tàlùkìyámà, kọ́lọ́run kó tọ́jú ẹ̀dẹ̀ wọn. Bákan náà, tọrọ fún gbogbo àwọn afáà ní ọlọ́kan òjọ́ kan tí wọ́n ń gba orí ìkànnì kọjá tí a mọ̀ sí Sunna TV Yorùbá, kọ́lọ́n kó bá san wọ́n lẹ́san rẹ̀, kọ́lọ́n kó bá fi sínú òṣùwọ̀n ṣẹ́ rẹ̀ wọn, àti gbogbo àwọn olùjagun sójú ọ̀nà tọ́lọ́hun, gbogbo àwọn tó ti ń bẹ ní alkiyama, orí alkiyama ìkẹ́bẹ̀ kọ́lọ́n kó ṣe ní tiwọn. Gbogbo àwọn tí wọ́n ń bẹ láyé, ẹ̀san rẹ̀ tọ́lọ́n bá máa ń san ẹrú níta yé ni àti níta alkiyama ni, kọ́lọ́n dákun kó má jẹ́ kí wọ́n pàdánù kan bẹ́ẹ̀. Lẹ́yìn iléeṣẹ́ Sunna TV Yorùbá tó ṣe pé àwọn náà ni wọ́n ń gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba sí afẹ́fẹ́ ní gbogbo ìgbà, kọ́lọ́run dákun kó jẹ́ kí iléeṣẹ́ náà àti àwọn ẹni tí ń bẹ ń bẹ̀ kan máa lọ sókè, àpadà sí igbó kéré ó tóbi, kọ́lọ́run má jẹ́ kí wọ́n máa. Láì ní bá ọ̀pálọ̀ ilé lóru, ibi tí a lọ ní òní pẹ̀lú ògo Ọlọ́run ọba àti àtìlẹ́yìn ẹ̀, òun náà ni àkọlé kan tí ó sọ wípé Al-Imamu Abu Hanifa hayatuhu wa madhhabuhu. Àfáwà àgbà ni ní tó ṣe wípé ìmọ̀ wọn kárí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ìmọ̀ wọn ó dé ohun tí a mọ̀ ní ibùyọ oòrùn àti ibùwọ̀ oòrùn. Àwọn ní àfáwà tí a mọ̀ sí Abu Hanifa. A fẹ́ sọ̀rọ̀ lórí orí ohun tí a mọ̀ ní Hayatul Imam rahmatullah alayhi, ìṣẹ̀mí tí àfáà wa lò. Bákan náà, wa madhhabul imam, àti ohun tí a mọ̀ ní ọ̀nà èyí tí àfáà wa alayhi rahmatullah tí wọ́n mú gẹ́gẹ́ bí ọ̀nà, kọ́lọ́n kó bá ní ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún wọn. Bí a bá ní ká wo ìmáàmù wa, àfáà wa Abu Hanifa rahmatullahi alayhi, ìmáàmù gbogbo ayé ni láti àsìkò tí ìmáàmù wa ti bẹ̀rẹ̀ iṣẹ́ títí fi di ọjọ́ tòní. Bẹ́ẹ̀ náà sì tún ní tálkẹ́ mọ́ fi dó tó pẹ̀lú ògo Ọlọ́run. A wá gbọ́ orí àwọn agbọ́nrin kan kọjá. Alákọ̀ọ́kọ́ ń bẹ al-isim wa nasab wal milad, orúkọ àfáà wa àti inú ìran tí wọ́n ti wá àti àsìkò tí àfáà wa wáyé alayhi rahmatullah. Kò mọ́ lórí bẹ́ẹ̀, a padà mẹ́nu bà talabu al-imamu Abi Hanifa rahmatullahi alayhi lil ilm, ìgbésẹ̀ tí àfáà wa gbé alayhi rahmatullah níbi wípé a fẹ́ wá ìmọ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀, a padà mẹ́nu bà shuyukh al-imam wa talamiduhu rahmatullahi alayhi, àwọn tí wọ́n jẹ́ àwọn àfá àti àwọn akẹ́kọ̀ọ́ fún àfá wa. Kò mọ́ lórí bẹ́ẹ̀, aqidatul imam wa ibadatuhu rahmatullahi alayhi, a mẹ́nu bà kí ni ìgbàgbọ́ àfá wa. Bákan náà, ìjọsìn ìmáàmù wa báwo ló ṣe wà sí. Lẹ́yìn eléyìí, a tún mẹ́nu bà zakauhu wajuduhu wa kadhalika karamuhu rahmatullahi alayhi. A padà mẹ́nu bà ohun tí a mọ̀ ní ọpọlọ pípé Èyí tí Ọlọ́run bá fún àfáà wa àti ohun tí a mọ̀ ní bí àfáà wa ṣe jẹ́ aláàánú tó, ọlọ́ọ̀rẹ́ tó, tí máa ń ta èèyàn lọ́rẹ, rahmatullahi alayhi. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀, aqwalul ulama fihi rahmatullahi alayhi, ọ̀rọ̀ táwọn olùmọ̀ sọ nípa àfáà wa, kọ́lọ́run dákun kó bá ní ṣe ohun tí a mọ̀ ní ìkẹ́ àti ìgẹ̀ fún wọn. Bákan náà, madhhabul imam rahmatullahi alayhi, ìlànà èyí tí àfáà wa ń tọ̀. Bákan náà, wafatuhu, ìgbà tí àfáà wa papòdà, wal khatima, àti ìparí, kọ́lọ̀n kó ṣe gbogbo ẹ̀ ní ìrọ̀rùn. Tá a bá wò, ká bẹ̀rẹ̀ níbi tí a ti gbé, tí a mọ̀ sí al-isim wan nasab wal milad, orúkọ àfáà wa. Tabaníká wo orúkọ àfáà wa, alimamu Abu Hanifa rahmatullahi alayhi, orúkọ àfáà wa An-Nu'man ni àfáà wa ń jẹ́, bin Thabit at-Taymi, ọmọ Thabit at-Taymi al-Kufi rahmatullahi alayhi. Orúkọ àfáà wa nìyẹn. Torí púpọ̀ náà a máa gbọ́ Abu Hanifa, ṣùgbọ́n a lè máa rò pé orúkọ náà nìyẹn. Rárá, kìí ṣe orúkọ. Orúkọ gangan gan òun náà ni An-Nu'man bin Thabit, An-Nu'man ọmọ Thabit rahmatullahi alayhi. An-nasab, ibo la fi tì sí àfáà wa? A fi tì sí ohun tí a mọ̀ ní At-Taymi al-Kufi, wípé ará Kúfà ni àfáà wa. Bọ́lọ́run bá ní kí eléyìí bá yé, kátàrà ṣàṣà ká lọ síbi al-milad, àsìkò àti wípé ìgbà wo òun ni a bí àfáà wa. Bàbá wo, àfáà wa wáyé nígbà tí ohun tí a mọ̀ ní hijira Nabi wa Muhammad sallallahu alaihi wasallam ti ń di 80, ìyẹn 80 ọdún, ìyẹn 80 years tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam èyí tó rin ìrìn àjò má lè gbàgbé ni, ìyẹn hijira min Makkata ila al-Madina, láti ìlú Maka sílùú Madina, ìyẹn lábalábẹ́. Lẹ́yìn eléyìí, a ò ní ṣaláì mẹ́nu bà talabul imam lil ilm, bí àfáà wa ṣe wá ìmọ̀, ìrìn àjò àfáà wa níbi ohun tí a mọ̀ ní ìmọ̀, tó fi di wípé gbogbo ayé ni wọ́n mọ̀ yìí pé àà, àfáà wa o, Alhamdulillah, ọpẹ́ ni fún Ọlọ́run. Ọlọ́run fún àfáà wa ní ìmọ̀. Bàbá ní ká wò nípìnlẹ̀ àfáà wa Abu Hanifa rahmatullah alayhi, àfáà wa ṣe ọmọdé pẹ̀lú ohun tí a mọ̀ ní àtìjára, òwò ṣíṣe, látara wípé bàbá ìmáàmù wa tí a mọ̀ sí Athabit, olówó ṣíṣe ni bàbá yìí jẹ́, tí wọ́n máa ń ta ohun tí a mọ̀ ní aṣọ hariri lásìkò ìgbà náà. Tọ́lọ́run sì gba bàbá náà láàyè. Orí eléyìí, òun náà ni ọmọ tí a mọ̀ sí alimami Abu Hanifa tí wọ́n bẹ̀rẹ̀ ṣeré lórí. Ṣùgbọ́n pẹ̀lú báyìí náà, ìmáàmù wa Abu Hanifa, pẹ̀lú bíbẹ̀rẹ̀ ohun tí a mọ̀ ní ọ̀dọ́ pẹ̀lú òwò ṣíṣe yìí, ìyẹn ò túmọ̀ sí wípé kí àáfàá wa ní Àìráyè àti àìrójú níbi ohun tí a mọ̀ ní wíwá ìmọ̀. Ẹnìkan ni tó ṣe wípé láti kékeré, láwọn ọdún tí ò tí ì lọ sókè rẹpẹtẹ kan, ní àfáà wa ti bẹ̀rẹ̀ sí ní wá ohun tí a mọ̀ ní ìmọ̀ káàkiri láti ibìkan sí ibìkan, jíjókòó pẹ̀lú àwọn àfáà, lílọ bá àwọn olùmọ̀ ní ọlọ́kan òjọ̀ kan. Látara bẹ̀, àfáà wa Abu Hanifa rahmatullahi alayhi, wọ́n ṣe alábàápàdé alimamu Sha'bi rahmatullahi alayhi, èyí tó ṣe wípé àfáà wa rí oore púpọ̀ ní ara wọn. Àfáà wa tí a pè ní Ash-Sha'bi, wọ́n wá rí wípé ìmáàmù Abu Hanifa ẹnìkan ni tó ṣe wípé ó nífẹ̀ẹ́ sí ohun tí a mọ̀ ní ìwá ìmọ̀ àti ìwá ẹ̀kọ́ síwájú àti síwájú sí ni àfáàwà Ṣáàbí bá ń sọ fún ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhima wípé alayka bin nadhari fil ilm wa mujalasati ulama fa inni ara fika yakdha. Àfáàwà Ṣáàbí ń sọ fún ìmáàmù wa wípé ó mà di ọwọ́ ẹ̀ o láti lè jẹ́ni tó ṣe wípé bin nadhari fil ilm wa mujalasati ulama, láti jẹ́ni tó ṣe wípé yóò wòye lọ síbi ìmọ̀, ìyẹn ni wípé tí ó wá ìmọ̀ bákan náà tí ó sì máa jókòó pẹ̀lú àwọn olùmọ̀, nítorí pé mo rí ẹ, mo sì rí lára ẹ wípé o wà nítají, o ṣetán, o rẹ́dì fún ohun tí a mọ̀ ní àti kẹ́kọ̀ọ́ àti láti wá ìmọ̀. Làfáwà fi bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn olùmọ̀ ìlú náà lásìkò ìgbà náà, kó tó di wípé ohun tá a mọ̀ ní rahilatuhu al-ilmiyya, ìrìn àjò láti ibìkan sí ibìkan tó jẹ́ ti ìmọ̀, ó bẹ̀rẹ̀. Ìyẹn jẹ́ níwọ̀nba ṣókí. Tọ́lọ́run bá ní kí eléyìí yé níbi tí a tún gbà lọ, òun náà ni wípé shuyukhul imam rahmatullahi alayhi wa talamiduhu, àwọn tí wọ́n jẹ́ àfà fún àfà wa lábalábẹ̀, a máa rí Ata ibn Abi Rabah wa Sha'bi ta sọ tẹ́lẹ̀, wa Adi bin Thabit wa Abdurrahman bin Hurmuz al-Araj wa Amr bin Diyar wa Nafi Mawla bin Umar wa Qatada wa Qais bin Muslim wa Qasim bin Abdurrahman bin Abdullah bin Mas'ud wa Abdullah bin Dinar. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ ní ọlọ́kùn òjọ́ kan. Ẹ̀rí. Ṣùgbọ́n ẹnìkan bẹ láàrin àwọn afáyì tí orúkọ rẹ̀ ń jẹ́ Hamad bin Abi Sulaiman. Ọ̀dọ̀ afáyì gan ni Ìmáàmù Abu Hanifa rahmatullahi alayhi ti gba ohun tá a mọ̀ ní ìmọ̀ nípa àgbọ́yé ẹ̀sìn tí a mọ̀ sí al-fiqh. Kọ́lọ́n kí ó ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún àwọn afáwa náà. Kò mọ lórí bẹ́ẹ̀, láwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ fún afáwa, ìyẹn ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi, a máa rí Abdulrazak bin Himam tí ń ṣe àfá fún ìmáàmù wa Ahmad bin Hanbal rahmatullahi ala al-jami. Bákan náà, Hamad bin Abi Hanifa, lára àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ nìyẹn, ìyẹn ọmọ akẹ́kọ̀ọ́ fún ìmáàmù wa.
Kò mọ́ lórí bẹ́ẹ̀, Muhammad ibn al-Hasan al-Shaybani, bákan náà Waqi' ibn al-Jarrah, wal-Qadi Abu Yusuf wa gairuhum, àti àwọn ọlọ́kan òjọ́ kan yàtọ̀ sáwọn tá a dárúkọ yìí, tó ṣe kí gbogbo wọn wọ́n jẹ́ ọmọ kéwú tí wọ́n gba ìmọ̀, tí wọ́n sì mú omi ìmọ̀ lọ́dọ̀ ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi wa ala al-a'immati ajma'in. Kò wá mọ́ ní orí bẹ́ẹ̀, tábà wá ní káwọ́ ohun tí a ń pè ní aqidatul imam, ìgbàgbọ́ ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi, ìgbàgbọ́ ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi ń bẹ níbàámu sí aqidatu salafil umma, ìgbàgbọ́ àwọn tí wọ́n jẹ́ ẹni ire tí wọ́n ti kọjá nínú alẹ́ umma yìí. Orí ìgbàgbọ́ tí wọ́n wà, àdéhọ́kàn àwọn ẹni ire wọ̀nyí, òun náà ni àdéhọ́kàn ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi wa ala al-a'immati ajma'in. Látara bẹ̀, tá bá ní káwọ́ lára ọ̀rọ̀ tí àwọn olùmọ̀ tí wọ́n sọ níbi ìgbàgbọ́ ìmáàmù wa, níbi àdíọ́kan ìmáàmù wa, qala Yahya bin Nasir kana Abu Hanifa, àfáà tí a pè ní Yahya ọmọ Nasr, ó ń sọ fún wa yìí pé kana Abu Hanifa yufaddil Aba Bakr wa Umar, yufaddil Aba Bakr wa Umar, wa yuhibbu Aliya wa Uthman, wa kana yuminu bil qadari khayrihi wa sharrihi, wa la yatakallamu fi Allahi azza wa jalla bi shay, wa kana yamsahu ala al-khuffayn, wa kana min afqahi ahli zamanihi wa atqahum. Nínú ohun tí àfáwà Yahya ọmọ Nasr tí ó sọ nípa ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi pé ìmáàmù wa ìyẹn ìmáàmù Abu Hanifa rahmatullahi alayhi, wọ́n á máa gbé ọlá fún Abubakar, bákan náà sì ni wọ́n máa gbé ọlá fún Umar. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀, wọ́n sì máa nífẹ̀ẹ́ sí Ali àti Uthman radiyallahu anhum ajma'in. Bákan náà àfáà wa nígbàgbọ́ nípa ohun tí a mọ̀ ní alqadar, ìyẹn kádàrá, èyí ó kó wá nínú méjèèjì, ó wá ní dáadáa ń bẹ ni àbí ó wá ní ọkàn tí ó kù. Kò mọ́ lórí bẹ́ẹ̀, nínú ròyìn tí àfáà wa Yahya bun Nasr tí ó sọ nípa àfáà wa ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi, òun náà ni pé ìmáàmù kìí sọ̀rọ̀ nípa Ọlọ́run nípa nǹkan burúkú rárá, bó tilẹ̀ ò kí nǹkan náà wà tó. Bákan náà nínú ohun tí ìmáàmù wa tún máa ṣe, al-masu ala al-khuffayn, ìfi ohun tí a mọ̀ ní omi sọ́wọ́, fífi pa ohun tí a mọ̀ ní bàtà aláwọ̀ lẹ́yìn tí a bá ti ṣàlọ́ lábòṣe tó parí àlọ́ ẹ̀ tó wá wọ ohun tí a mọ̀ ní ìbọ̀sẹ̀ àbí tó wọ bàtà aláwọ̀, tálọ̀ alẹ́ bá já, tó ṣe pé ohun tó já kì í ṣe nǹkan tí máa ń jẹ́ kí ìwẹ̀ di ọ̀ranyàn fún yàn. Irú ìgbésẹ̀ yìí òun náà ni wípé ìmáàmù wa a máa ṣe ìlànà ànábì wa Muhammad sallallahu alaihi wasallam níbẹ̀ nípa pé al-mashu ala al-khuffayn, ìfi omi pa ohun tí a mọ̀ ní ìbọ̀sẹ̀ aláwọ̀ náà láì ní jẹ́ pé èèyàn bọ̀ tí èèyàn tuntun ẹsẹ̀ ṣàn. Bákan náà kò mọ́ lórí bẹ́ẹ̀, ìmáàmù wa Abu Hanifa nínú tí àfáwà Yahya ọmọ Nasr sọ nípa àfáwà bákan náà, òun ni pé ẹnìkan tó ṣe pé òun ló fi ní àgbọ́yé níbi ọ̀rọ̀ ẹ̀sìn jù lásìkò ẹ̀.
Bákan náà, òun sì lẹni tó fi ń páyà Ọlọ́run ọba jùlọ látara ohun tí ó ń jáde ní ọwọ́ ẹ̀. Kò mọ́ lórí bẹ́ẹ̀, bàbá tó ní kíkà wò nínú ohun tí ó tún ń tọ́ka sí ìgbàgbọ́ àti àdókàn àfáàwà tó sì ń ṣe déédéé ti àwọn sálàfù sọ́ọ̀lì, àwọn ẹni tí wọ́n ti kọjá. Qala Abu Hanifa, àfáàwà ń sọ báyìí, ìyẹn Abu Hanifa gangan gan, wípé alukur'an, tíra Ọlọ́run tí a mọ̀ sí alukur'an yẹn o, kalamullah, ọ̀rọ̀ Ọlọ́run ọba ni o, gairu makhlukin, kì í ṣe nǹkan tá a sọ yìí pé bóyá wọ́n dá ipò jẹ́ nǹkan ẹ̀dá rárá, kì í ṣe ohun tí ó jẹ́ bẹ́ẹ̀. Wa man qala gairu hadha, ẹni tó bá wá sọ nǹkan èyí tí yàtọ̀ sí eléyìí, ó fahuwa káfíìr, irú ẹni bẹ́ẹ̀ á kó máa mọ̀ wípé òun ti ṣe kèfèrí sí Ọlọ́run ọba. Gbogbo àwọn ọ̀rọ̀ tá a ti ń bàbọ̀ tá a sọ yìí, a máa rí nínú tíra ìmáàmù wa Dhahabi tí a mọ̀ sí Siyar Alami Nubala. Bákan náà, a sùn nínú tíra àfọwà tí a mọ̀ sí Ibn Abdulbar al-Tiqal. Kọ́lọ́n kí ó sàn wọn fáwọn lẹ́sàn-án rẹ̀. A sì mí díẹ̀, lẹ́yìn náà a tún tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, lẹ́yìn ìgbà tí a ti sọ díẹ̀ nípa àdìọ́kàn àfáà al-Imam Abu Hanifa rahmatullahi alayhi wa ala al-a'immati ajma'in, a sọ díẹ̀ nípa ohun tí a mọ̀ ní ibadatuhu, ìjọsìn àfáà wa. Bí a bá ní ká wo ìjọsìn àfáà wa, a rí wípé ìjọsìn àfáà wa bákan náà ń bẹ lórí ìlànà tí Ọlọ́run gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, àfáà wa yẹn, ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, a rí wípé ẹnìkan nìmáàmù tó ṣe pé wọ́n mú ohun tá a mọ̀ ní ìjọsìn, wọ́n mú dandan. Bàbá wò lára àwọn ohun tí ìmáàmù wa Abu Hanifa tí wọ́n ṣe tá a fi rí wípé ìjọsìn wọn ìjọsìn kan ni tó dúró déédéé, yàtọ̀ sí pé à ń kírun wákàtí 5, à ń gbààwẹ̀ Ramadan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ọlọ́kùn ọjọ́ kan. Lábalábẹ̀, bí a bá ní ká wo ọ̀rọ̀ èyí tó ṣe pé ó ń bẹ nínú tírà Tarikh Baghdad lil-Khatib al-Baghdadi, afáwa Kharija bin Mus'ab ń sọ ń bẹ̀ wípé khatama al-Qur'ana fil Ka'ba arba'atun minal a'imma, àwọn ìmáàmù mẹ́rin kan wà tó ṣe pé nínú Kaaba wọ́n parí al-Qur'ani ń bẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ká wọn: Uthman bin Affan radiyallahu anhu, wa Tamimu Dari rahmatullahi alayhi, wa Sa'id bin Jubair rahmatullahi alayhi, wa Abu Hanifa rahmatullahi ala al-jami'. Ìyẹn bẹ́ẹ̀ kò mọ́ lórí bẹ́ẹ̀. Bàbá tó ní kíkà wò nínú àwọn nǹkan tí ń tọ́ka sí wípé ìmáàmù wa Abu Hanifa oníjọ́sìn ni àfa wa, nínú ọ̀rọ̀ tí ó ń bẹ nínú tírà ìmáàmù wa Adh-Dhahabi, ìyẹn Siyar A'lam Nubala, qala Misfar bin Kidam, ọ̀kan nínú àfa ń sọ báyìí wípé ra'aytu Aba Hanifa, mo rí ìmáàmù Abu Hanifa o, qara al-Qur'ana fi rak'atin, ó ka al-Qur'ani ní raka àkọ́ṣo, minal alifi ila al-ya az, láti bẹ̀rẹ̀ dópin. Gbogbo eléyìí ń tọ́ka sí ohun tí a mọ̀ ní wípé oníjọ́sìn gan ni ìmáàmù wa. Bákan náà, nínú tírà kan náà, Ìyẹn Tarikh Baghdad lil-Khatib al-Baghdadi. Qala Sufyan ibn Uyayna rahimallahu Aba Hanifa. Àfáwa tí a mọ̀ sí Sufyan ọmọ Uyayna, ó ń sọ wípé kọ́lọ́n kí ó ṣe ìkẹ́ Abu Hanifa o, kana minal musallin, ó wà nínú àwọn ẹni tí ń kírun. Tamaniyan wà nínú àwọn ẹni tí ń kírun, ohun tá a mọ̀ ní irun ọ̀ranyàn, ìyẹn gan kọ́ ni, torí dandan lélẹ̀ yẹn gbà tí wọ́n bá ti jẹ́ mùsùlùmí, èèyàn fẹ́ èèyàn kọ̀. Tó bá ròyìn èèyàn wípé olùkírun lèèyàn, ìyẹn ó máa jẹ́ ká máa mọ̀ wípé àà ẹni yẹn ẹnìkan ni tí máa ń dìde lóru, ẹnìkan ni tí náfìlà pọ̀ gan nínú ọ̀rọ̀ ẹ̀. Kọ́lọ́n kó bá ní ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi. Nínú ohun tí a tún padà débẹ̀, òun náà ni ohun tí a mọ̀ ní dhaka'uhu, ìyẹn ohun tí Ọlọ́run bá fún ìmáàmù wa ní ọpọlọ. Ẹ̀rí bí a bá wò, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọjọ́ kan. Ìṣẹ̀lẹ̀ yìí sì ní èyí tó ṣe pé Alhassan bin Ziyad al-Lu'lu'i tó ń gbà wá, òun sọ wípé kanat indana imra'atun majnuna, ó ń bẹ lọ́dọ̀ wa arábìnrin kan tó ṣe wípé ọpọlọ ń dà láàmú, ìyẹn wèrè. Yuqalu laha, wọ́n á máa pè é ní Ummu Imran, bọ́n ṣe máa ń pè é nìyẹn, ìyá Imran, ìyá Imran. Marra biha insanun faqala laha shay'an, ló wá ṣẹlẹ̀ wípé ẹnìkan ó kọjá lẹ́gbẹ̀ẹ́, ó wá sọ nǹkan kan fún arábìnrin tí ara ẹ̀ ò yá yìí. Faqalat, lárábìnrin náà bá ń fún lésì wípé yabna zaniyain, yabna zaniyain, wípé ìwọ ọmọ ṣìnà méjì, oníṣìnà méjì, ìwọ ọmọ oníṣìnà méjì. Wabna Abi Layla qaimun yasma, ẹni tá ń pè ní Ibnu Abi Layla ó wà ń bẹ̀, ó ń gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀, ó wà ń dúró ń bẹ̀. Fàámọ́ra an yu'ta biha, ló bá pàṣẹ pé kí wọ́n lọ mú arábìnrin náà wá. Fàdàkàlà al-masjida, ni wọ́n bá mú ẹni tá à ń sọ yìí, wọ́n mú wọ mọ́sálásí. Wa huwa fi Ibnu Abi Layla ó ń bẹ̀ ń bẹ̀. Fadarabaha haddain, ó wá fún arábìnrin yìí ní ohun tá a mọ̀ ní ìjìyà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, haddan li abihi wa haddan li ummihi. Ìjìyà tàkọ́kọ́ jẹ́ ti bàbá, ìjìyà ẹlẹ́ẹ̀kejì ó jẹ́ ti ìyá. Fabalaga dhalika Aba Hanifa, ọ̀rọ̀ tá à ń sọ yìí ó wá di ohun tí ó dé ọ̀dọ̀ ìmáàmù Abu Hanifa. Faqala, ìmáàmù bá ń sọ báyìí, aqta fiha min sittati mawadin, aqta fiha, a ẹjọ́ tí Ibn Abi Layla tó dá yẹn o, ìṣesí yẹn o, ó ti ṣe àwọn àṣìṣe níbẹ̀ tó jẹ́ pé wọ́n ṣe yìí sittati mawadin, àwọn àṣìṣe mẹ́fà ni. Ló bá bẹ̀rẹ̀ yẹn Imamu Abu Hanifa rahmatullahi alayhi, ó ní almajnuna, ẹni tí ara ò yá, tí ọpọlọ ń dà láàmú, la hadda alayha, kò sí ìjìyà fún. Wa aqama al-hadda alayha fil masjid, ó tún wá mú ohun tá a mọ̀ ní ìdájọ́ náà wá fil masjid, nínú mọ́sálásí. Wala tuqamul hudud fil masajid, ohun tá a sì mọ̀ ní ìdá ìmú ìjìyà wá, nǹkan kan ní tó ṣe wípé kì í ṣẹlẹ̀ nínú àwọn mọ́sálásí. Ó di méjì. Àkọ́kọ́, ẹni tí ọpọlọ ń dà láàmú, ó fún ní ìjìyà, wọn sì kì í fún irú ẹni bẹ́ẹ̀ níjìyà. Ẹlẹ́ẹ̀kejì, ibi tí ìjìyà yìí ti wáyé inú mọ́sálásí ni, ìjìyà kì í wáyé nínú mọ́sálásí. Wàdọ̀rọ̀bà qa'ima, ó sì wá fìyà jẹ arábìnrin yìí, ó lù ú nígbà wo? Qa'ima, nígbà tí ń bẹ ní dúró. Wà nísáwù, àwọn obìnrin sì ní yudrabna qu'uda, tán bá fẹ́ lù wọ́n, ìjókòó ni wọ́n ti ń lù wọ́n, kì í ṣe dúró. Ó di mẹ́ta. Wa qama alayha haddain, Èyí tó tún jẹ́ ẹlẹ́kẹrin ń bẹ nínú nǹkan tó ṣe, òun náà ni wípé ìyẹn nínú àṣìṣe tí Ibn Abi Layla tó ṣe, ó mú ìjìyà méjì wá papọ̀ lẹ́ẹ̀kan náà. Walau anna rajulan qadhafa qawman ma kana alayhi illa haddun wahid. Káti ẹ̀ wá sọ yí pé a rí èèyàn lápèjúwe tó bú èèyàn púpọ̀, tó bú odidi ìjọ kan, ìjìyà tó ń fẹ́ fún ìjìyà kọ́ṣó ní, kò ní jẹ́ wípé wọ́n wá ka iye òǹkà àwọn ẹni tó bú, wọ́n máa wá fi ya tẹnìkọ̀ọ̀kan jẹ́ rárá, tí ń túmọ̀ sí wípé Ibn Abi Layla ó tún ṣubú ní ibi eléyìí. Wa darabaha wal abawani ghaiban, ó fi ìyà jẹ arábìnrin yìí, ó fún ní báwí yìí, tó sì ṣe wípé arábìnrin náà àwọn òbí ẹ̀ méjèèjì wọn ò sí ń bẹ̀. Wala yakunu dhalika illa bi mahdarihima, eléyìí ò sì lè ṣẹlẹ̀ àyàfi kó jẹ́ wípé àwọn òbí ẹ̀ wọ́n ń bẹ ní ibẹ̀. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀. Èyí tí ó máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà ń bẹ̀, wa jama'a bayna al-haddain fi maqamin wahidin. Kò mọ́ lórí bẹ́ẹ̀. Ibnu Abi Layla lára èyí tó tún jẹ́ èyí tó ṣe tí ò bọ́ sí ń bẹ̀, òun náà ni wípé ohun tí a mọ̀ ní ìjìyà méjì ó kó papọ̀ lásìkò kan náà. Ní ìta sì mọ̀ ní wípé kí ni o, wa man wajaba alayhi haddan, ẹnikẹ́ni tó bá ṣẹlẹ̀ wípé ìjìyà méjì ló di ọ̀ranyàn pé kí wọ́n fi jẹ́, lam yuqam alayhi ahaduhuma, wọn ò ní fi ìyà kankan jẹ́ hatta yajuffal akhar, títí tí ó fi di wípé ìkan nínú ìjìyà náà ó ti gbẹ. Ìyẹn ni wípé yóò ti jìyà kan náà, ìyẹn ó ti lọ, kò ní jẹ́ pé ojú ẹsẹ̀ náà ni wọ́n fún ní gbogbo ìyà méjèèjì papọ̀. Thumma yudrabul had athani, lẹ́yìn ìgbà tó bá ti gba ti àkọ́kọ́ yẹn tí yẹn ti lọ, tó ti gbẹmọ lára, tó ti tán, ìgbà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbé ìjìyà kejì dìde. Nígbà tí àwọn ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, tí Ibn Abi Layla tó gbọ́ eléyìí báyìí, kò ṣe nǹkan méjì, ó lọ sí ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ aláṣẹ lásìkò ìgbà náà, ló wá lọ sọ̀rọ̀ náà fún ju gbogbo ẹ̀ lọ. Táà ní bá àsìkò jẹ́, ó di ohun tó ṣe wípé wọ́n fi ohun tí a mọ̀ ní ìdásí ọ̀rọ̀ ẹ̀sìn àbí ohun tí a mọ̀ ní ìṣàlàyé nípa ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n fi lọ ìmáàmù wa tí a mọ̀ sí Abu Hanifa rahmatullahi alayhi, ní ètò ṣe wípé Ọlọ́run bá ṣàánú àfáà wa púpọ̀, kọ́lọ́n kó bá ní ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ìmáàmù wa. Lẹ́yìn eléyìí, nínú ohun tí a tún mú ẹnu bà, òun náà ni ohun tí a mọ̀ ní ìtọ́rẹ àfáà wa. Ẹ̀rí ìtọ́rẹ àfáà wa ní ọlọ́kun òjọ́ kan àti àánú ẹ̀ tí ò sí tàbí ṣùgbọ́n bẹ̀. Lábalábẹ̀ ní tí ó súnmọ́ jù, òun náà ni tí a bá wọnú tírà Tarikhu Baghdad lil Khatib al-Baghdadi, a bá ní ibẹ̀ wípé kánà Abu Hanifa, ìmáàmù Abu Hanifa o, idha iktasa thawban jadida, nígbà tí àfáà wa bá dá aṣọ tuntun, kásá bí kọ́dàrí thamanihi shuyukha al-ulama, kò ní mọ lórí bẹ́ẹ̀ o, ìmáàmù wa yìí báyìí wọ́n ó tún dá aṣọ nǹkan tó tó ohun tá a mọ̀ ní iye náà. Àfáà wa ìmáàmù wa yìí wọ́n tún ṣe kí ni o, wọ́n ó tún dárú ẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ àfáà tí wọ́n sì jẹ́ olùmọ̀, tí ń túmọ̀ sí wípé ọlọ́rẹ ni àfáà wa. Kò mọ lórí bẹ́ẹ̀. Bákan náà, bí abáníká tó wo níbi nínú tírà kan náà tí a sọ ìyẹn Tarikh Baghdad lil Khatib al-Baghdadi, àmà bá ń bẹ̀ pé kánà Abu Hanifa, àfáà wa Abu Hanifa, rubbama marra bihi rajul, ó ṣeéṣe nígbà míì kẹlòmíì kó gba ọ̀dọ̀ ẹ̀ kọjá, fayajlisu ilayhi li ghayri qasdin wala mujalasa, nígbà tó bá ṣẹlẹ̀ yóò jókòó tì láì jẹ́ pé ó ní àníyàn kan. Bákan náà sì ní jíjókòó tó jókòó tì yí báyìí kì í ṣe pé ó ní àníyàn kan àbí wípé bóyá ó fẹ́ jókòó tì lọ títí kan. Fa idha qama sala anhu, lẹ́yìn ìgbà tẹ́ni yẹn tó bá dìde bùṣe yóò máa béèrè nípa ẹ̀. Fa in kanat bihi qafa, tó bá ṣẹlẹ̀ pé ẹni náà dhul haja, ó ní bùkátà kan láti gbọ́, wasalahu, àfáwà yóò ṣe kíni o, yóò yanjú ẹ̀ fún. Wa in marida àdáhù, tó bá ṣẹlẹ̀ wípé ara ò yá yóò máa lọ bẹ̀ẹ́ wò, hatta yajurrahu ila muwasalatihi, tí tó fi débi wípé Àjọṣepọ̀ àti ìrẹ́pọ̀, ìbánirẹ́pọ̀ yóò máa ṣẹlẹ̀ láàrin wọn, rahmatullahi alayhi wa ala al-a'immati ajma'in. Lẹ́yìn eléyìí, a bọ̀ síbi ohun tí a mọ̀ ní madhhabul imam, ojú ọ̀nà tí ìmáàmù wa máa ń gbà. Kọ́lọ́n kó bá ní ṣe àlékún ìkẹ́ àti àlékún ìgẹ̀ fún ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi wa ala al-a'immati ajma'in. Naam, tí a bá ní ká wo ojú ọ̀nà tí ìmáàmù wa ń tọ̀, ìyẹn ìlànà imam lórí àwọn nǹkan ní ọlọ́kan òjọ́ kan, ìlànà imam ń wá ìlànà kan ni tó ṣe wípé ìlànà náà kò yàtọ̀ sí ohun tá a mọ̀ ní ìlànà àwọn àfáà tó kù, tí ìlànà náà kò yàtọ̀ sí ohun tí a mọ̀ ní ọ̀nà àwọn ẹni rere tó ṣe kí wọ́n ti lọ. Bí a bá ní ká wò madhab tí ìmáàmù Abu Hanifa rahmatullahi alayhi wa ala al-a'immati ajma'in, bákan náà ni nínú àwọn madhahib al-arba, ìyẹn àwọn ìlànà mẹ́rẹ̀ẹ̀rin èyí tó ipá yẹn máa ń tẹ̀lé, tá a máa rí ti Abu Hanifa, a máa rí ti Imam wa Malik, a máa rí ti Imam wa Shafi'i, a sì máa rí ti Imam wa Ahmad bin Hanbal rahmatullahi ala al-jami. Ẹ̀rí tá a bá ní ká wo gbogbo ìlànà náà, a máa rí wípé ìlànà kan ṣo náà ni gbogbo ẹ̀ tí ò sí tàbí ṣùgbọ́n ń bẹ. Ṣùgbọ́n tá a bá ní ká wò, a máa rí àwọn ọ̀rọ̀ ní ọlọ́kan òjọ́ kan tó ṣe pé a máa rí àwọn apá kan tí wọ́n máa fi ta àbùkù àbí ẹ̀dínkù sílànà ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi, á padà dé ibẹ̀. Ṣùgbọ́n àwọn ìmáàmù wa mẹ́rẹ̀ẹ̀rin ta karúkọ wọn tẹ́lẹ̀, Abu Hanifa, Malik, Shafi'i àti Ahmad rahmatullahi alayhi jami, ìlànà wọn tí ò sí tàbí ṣùgbọ́n ń bẹ, òun náà ní pé ohun yòówù kó lè ṣẹlẹ̀, alikitabu wa sunna, almasdaru alawwal fi tashrin, ọ̀nà àkọ́kọ́, ojú ibi tí wọ́n máa ń gbà lákọ̀ọ́kọ́ nígbà tó bá ṣẹlẹ̀ yìí pé a fẹ́ dájú ẹ̀sìn, ọ̀nà tí wọ́n máa ń tọ̀ òun náà ni alikitab, ayé kitabu lọ́ọ́ tí a mọ̀ sí tírà Ọlọ́run, ìyẹn alukur'an, òun ni ọ̀nà àkọ́kọ́. Bákan náà, èyí tó jẹ́ almasdaru thani, ọ̀nà kejì tí gbogbo àwọn àyímọ̀ yẹn máa ń tọ̀, òun náà ni asunna, ìyẹn ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Kọ́lọ́n kí ó ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kò wá mọ́ lórí bẹ́ẹ̀, tọ́lọ́run bá ní pé kí ìta sọ yìí kí ó yé àwọn tí wọ́n wá jẹ́ àwọn tí wọ́n wá lẹ́yìn wọn, láwọn ọmọléèké wọn, láwọn jẹ̀mọ́ wọn ní ọlọ́kan òjọ́ kan, lórí bí wọ́n ti máa ń ṣe ìdájọ́ tí wọ́n máa ń gbé nǹkan kalẹ̀, àwọn náà wá yọ ohun tá a mọ̀ ní òfin jáde látara bẹ̀ wípé a tó bá ṣe pé ìmáàmù Abu Hanifa o, orí ọwọ́ báyìí ni nǹkan máa ń gbé jáde nídàájọ́. Tó bá ṣe pé ìmáàmù láńgbájá báyìí, orí ọwọ́ báyìí ni. Látara bẹ̀ ó di wípé wọ́n gbé ohun tí a mọ̀ ní àwọn òfin kalẹ̀ ní ọlọ́kan òjọ́ kan tó ṣe pórí ẹ̀ ni wọ́n rìn lé lórí. Lẹ́yìn ohun tí a mọ̀ ní alikitabu wa sunna, ìlànà tọ́lọ́hun tó gbé fún Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam, orí ohun tí ìmáàmù wa Abu Hanifa tó máa ń lọ, òun náà tí a mọ̀ ní arrai wal qiyas. Ìmáàmù wa máa fi ń ṣiṣẹ́, kì í sì wá ṣe ìmáàmù Abu Hanifa nìkan, bẹ́ẹ̀ náà ni àwọn àìmọ̀ tó kù, àwọn náà máa fi ń ṣiṣẹ́, rahmatullahi alal jami. Ṣùgbọ́n tá a pè ní arrai, wípé ohun tá a mọ̀ ní ìròrí, ohun téèyàn rí, alkiyas àti ìfi nǹkan wọn nǹkan, ohun tó ní ẹ̀rí àti èyí tó ṣe pé kò ní ẹ̀rí, tá a sì rí wípé nǹkan kan pa wọ́n pọ̀ ń bẹ̀, ká wá mú èyí tó ṣe wípé kò ní ẹ̀rí yẹn ká fi wé èyí tó ṣe wípé ó ní ẹ̀rí. Ojú ọ̀nà kan ni tí wọ́n máa ń gbà. Kì í wá ṣe pé tá a bá sọ pé aráì, wípé mímú ìfẹ́ inú wá, wípé ohun tí mo kàn rò lọ́kàn, eléyìí kì í ṣerú eléyìí là ń sọ o. Bí kì í bá ṣe wípé aráàyú almabni ala dalil aw alqiyas almabni ala dalil, Òun náà ni kó jẹ́ èyí tó ṣe wípé ó wà lórí ohun tí a mọ̀ ní ẹ̀rí, àbó wà lórí ohun tí a mọ̀ ní al-qara'in, ìyẹn àwọn nǹkan tí ó ṣe wípé bá a bá ti rí, ó ti súnmọ́ pé ká mọ̀ pé nǹkan báyìí ló túmọ̀ sí. Bákan náà, àbí ohun tí a mọ̀ ní aráì, ìyẹn ọpọlọ, kì í ṣe pé lásán àbí ròrí lásán, bí kì í bá ṣe pé ó ń tẹ̀lé ohun tí a mọ̀ ní al-usulul amma li shari'atil Islamiyya, ó ń tẹ̀lé, ó sì ń ṣe déédéé ohun tí a mọ̀ ní àwọn nǹkan tí Islam gbé kalẹ̀ ní ìpìlẹ̀ gbogbogbò. Bákan náà, àwọn tí ó jẹ́ ìdájọ́ fún ẹ̀sìn. Eléyìí báyìí náà sì ló fà láàfin máa gbọ́ lọ́dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn olùmọ̀ tafsir al-mufassirun tí wọ́n máa sọ nínú tafsir wọn yí pé aqulu fiha birra'yi, máa máa sọ nínú ìtumọ̀ áyà yìí pẹ̀lú làákàyè mi àbí pẹ̀lú ọgbọ́n mi. Kì í ṣerú eléyìí là ń sọ òbí kì í bá kí ni ó bí ijtihadi, ohun tó agbàlérò pẹ̀lú ni, kì í ṣe pé bóyá hawa tí a mọ̀ ní ohun tó ń ọkàn kó kàn ṣe ní nǹkan tó ṣe wípé kò bọ́ sí. Bákan náà, tá bá ní ká wò, á rí wípé nínú nǹkan tí wọ́n máa fi kan madhhab ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi, òun náà ni pé bó ṣe jẹ́ pé ìmáàmù wa Abu Hanifa ó súnmọ́ ohun tá a mọ̀ ní àsìkò ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, torí ìmáàmù Abu Hanifa wọ́n bá apá kan nínú àwọn sàbí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, Anas bin Malik radiyallahu anhu, nígbà tí Anas lọ sí Kúfà, wọ́n ríra pẹ̀lú Abu Hanifa rahmatullahi alayhi. Bàbá sì ní ká wò nínú àwọn ìmáàmù mẹ́rẹ̀ẹ̀rin, Abu Hanifa, Malik, Shafi'i, Ahmad, àwọn mẹ́rẹ̀ẹ̀rin rahmatullahi alayhima, ẹni tó súnmọ́ àsìkò ànábì jù sallallahu alaihi wasallam, òun náà ni Abu Hanifa. Ṣùgbọ́n yóò máa jẹ́ èèmọ̀ fáwọn èèyàn, eléyìí sì máa ṣokùnfà kí wọ́n máa sọ ohun tó kù káàtó sí ara madhab Imamu Abu Hanifa rahmatullahi alayhi, ìlànà àfáàwá yìí, wípé a ṣe bí ìmáàmù wa ní ó yẹ kó gba ọ̀pọ̀lọpọ̀ wá nínú ọ̀rọ̀ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bí ó bá tiẹ̀ bá ànábì sallallahu alayhi wa sallam, ó sábà apá kan nínú àwọn sàbí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n àwọn tí ọ̀rọ̀ òye, wọ́n máa rí wípé ẹnìkan ní ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi, lásìkò ìmáàmù wa òun ló ṣẹlẹ̀ wípé ohun tí a mọ̀ ní irọ́, ìparọ́ mọ́ ànábì wa Muhammad sallam, ó fúnká láàrin ìlú, ìyẹn ní Iraq lásìkò ìgbà náà tí ó sì tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. Bákan náà, ohun tí a mọ̀ ní fìtínà ó tún pọ̀ ní àsìkò ìmáàmù Abu Hanifa rahmatullahi alayhi. Òun ló fà ló fi jẹ́ pé ohun tí ń bẹ lọ́dọ̀ imam ní ohun tí a mọ̀ ní al-Qur'an àti ní àwọn hadith sahiha ní ọlọ́kan òjọ́ kan tó ti ń bẹ lọ́dọ̀ imam síwájú kó tó di wípé wàhálà dé sí Iraq, kó tó di wípé fìtínà dé, kó tó di wípé irọ́ gbòògbà lọ́tún ó gbòògbà lósì. Àwọn nǹkan yìí ni mọ́mù máa ń lò. Ṣùgbọ́n pàtó di wípé irọ́ lọ́tún irọ́ lósì, fìtínà níwájú fìtínà lẹ́yìn, lọ́rọ̀ débi kebi tọ́rọ̀ gbédè yìí, á wà lórí ohun tí ó jẹ́ alẹ́ asil, ìpìlẹ̀. Òun náà nìkan tí ń bẹ lọ́dọ̀ wa tẹ́lẹ̀. Kí ni nǹkan tí ń bẹ lọ́dọ̀ wa? Alukurani tí ń bẹ lọ́dọ̀ wa, alhamdulillah. Bákan náà, ohun tí a sì mọ̀ ní sunna anabi wa Muhammad sallallahu alaihi wa sallam as-sahiha, ó ń bẹ lọ́dọ̀ wa. Èyí tó kù, a máa lo ohun tí a mọ̀ ní alkiyas, a sì máa lo ohun tí a mọ̀ ní arai, ní kìyàsù tí kìí ṣe yí pé ìkọjá àlà àbí ìfi ohun tí a mọ̀ ní ráàyù máa fi gbé nǹkan tí ń bẹ nínú làákàyè èèyàn àbí nǹkan tí yẹn fẹ́ fi gbé kalẹ̀ rárá, kìí ṣe irú eléyìí. Bọ́lá wọn bá ní kí eléyìí bá yé, yóò máa yí ẹnì kọ̀ọ̀kan wá wípé nígbà tọ́rọ̀ bá ti débẹ̀ ìpè à tí mo bá sọ pé mo fẹ́ wá nǹkan dáadáa tó wá ṣe pé aburú ni nǹkan tó wá kù nílẹ̀ lọ́tún lọ́sì, ó di dandan kí n káwọ́ dúró. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, máa gba ohun tí ò yẹ pé kí n gbà. Eléyìí ṣokùnfà tó jẹ́ pé Ìmáàmù Abu Hanifa rahmatullahi alayhi, tí a bá ń wo àwọn masáìl, àwọn agbọ́nrin kan ní ọlọ́kùn òjọ́ kan, a máa rí wípé àwọn ìmáàmù mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n máa ń pè wọ́n ní aljumhur, lọ́la wípé Àwọn tí wọ́n á máa fẹnu kò látara nǹkan tí ń bẹ lọ́dọ̀ wọn ní ẹ̀rí ní ọlọ́kùn ọjọ́ kan. Wọ́n máa rí pé ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi, ìmáàmù wọ́n máa mú nǹkan tó jẹ mọ́ làákàyè wá, tó ṣe pé làákàyè kìí ṣe làákàyè lásán, látara fìtínà tí ó ṣẹlẹ̀ ńgbà náà pé a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Lára nǹkan tó máa ń fà táàtúrí pé mọ́tàbù Imam Abu Hanifa rahmatullahi alayhi ó lọ ọ̀tọ̀ nígbà míì, òun náà ni pé ó máa ń ṣẹlẹ̀ kó ṣe wípé àdísù kan wá tí màmú rí ní rí wípé ó lálàáfíà, kí màmú rí míì rí wípé àdísù yìí kò lálàáfíà. Látara bẹ̀ ìmáàmù ó sọ pé nǹkan báyìí tọ́ látara pé ó rí pé ó lálàáfíà. Ìmáàmù míì tí ó rí àbí yìí tó rí wípé àdísù náà lálàáfíà yóò máa sọ wípé nǹkan kan ni tí ó tọ́. Gbogbo àwọn nǹkan wà nínú nǹkan tó ṣe wípé a máa rí pé a ìmáàmù Abu Hanifa rahmatullahi alayhi ìmáàmù kan ni tí máa ń fẹ́ bọ́ sí ọ̀tọ̀. Ó sì máa ń ṣẹlẹ̀ ńgbà míì kó jẹ́ wípé à ìmáàmù Abu Hanifa kò ní rírú àdísù bẹ́ẹ̀. Ìmáàmù Abu Hanifa wọ́n ṣe bìnà al-hukum, ohun tá a mọ̀ ní ìdájọ́ wọ́n ṣe lórí ohun tó ti ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀, wípé nǹkan báyìí òun ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Kí ni nǹkan náà? Al-Qur'an. Kí ni nǹkan náà? Òun náà tí a mọ̀ ní asunna, ìyẹn al-hadith, wọ́n ṣe bìnà lórí ẹ̀, àbí kó jẹ́ ohun tí a mọ̀ ní al-qiyas, èyí tó ṣe pé alẹ́ ti lọ ní orí ibẹ̀. Ǹjẹ́ látara ìdí èyí, manhaj sahih tó sì ṣe pé manhaj salaf salih, ìlànà rẹ̀, ìlànà tó lálàáfíà ní ìlànà ìmáàmù wa Abu Hanifa, kọ́lọ́n kó bá ní ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ìmáàmù Abu Hanifa. Léyìí tí a fi kún níbi ọ̀rọ̀ tí ó fi yé dáadáa, òun náà ni ọ̀rọ̀ èyí tí ń tọ́ka sí pé ìmáàmù Abu Hanifa ẹnìkan ni tí ó kọ̀yìn sí ìlànà ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, dépò pé yóò tẹ̀ wá kọ̀yìn sí alukur'an. Ìlànà ànábì sì ni òun náà ni ìlànà alukur'an. Abu Hanifa rahmatullahi alayhi sọ yìí pé idha sahha al-hadithu fahuwa madhhabi, tó bá ṣẹlẹ̀ wípé hadithu tẹ́ẹ̀rí yẹn o, ó lálàáfíà, madhhabi, ojú ọ̀nà tèmi ni, ìlànà tèmi tí mò ń tọ̀ ni o. Wa qala rahmatullahi alayhi la yahillu li ahadin an ya'khudha bi qawlina ma lam ya'lam min ayna akhadnahu. Nínú ọ̀rọ̀ mi tí ìmáàmù wa ń sọ rahmatullahi alayhi ni wípé kí ni o, kò lẹ́tọ̀ọ́ fún ẹnìkan an ya'khudha bi qawlina, kó mú ọ̀rọ̀ wa pé òun fẹ́ fi ṣiṣẹ́, ma lam ya'lam min ayna akhadnahu, láì ní jẹ́ wípé ó ti mọ ibi tá a ti mú kó, ó ti mọ ibi tá a ti yọ kó. Nínú ìwáyà mi tí ìmáàmù wa ń sọ, Abu Hanifa rahmatullahi alayhi wa ala al-a'immati ajma'in, ìmáàmù wa ń sọ yìí pé haramun ala ma lam ya'rif dalili an yuftiya bi kalami, èèwọ̀ máa ní o fún ẹni tó ṣe wípé kò mọ ibi tí mo ti mú ẹ̀rí, kò mọ kí ni ẹ̀rí mi, kó máa wá sọ ohun tí mo sọ jáde, ìdájọ́ ẹ̀sìn tí mo yọ jáde, kó máa ṣe kí ni o, kó máa wá yọ jáde nínú ọ̀rọ̀ mi. Àkọ́kọ́ ni pé kọ́kọ́ lọ wo ohun tá a mọ̀ ní ẹ̀rí mi, ṣẹ́ẹ̀rí tó lálàáfíà ni, nígbà náà ni wàá ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ tí mo sọ jáde nípa nǹkan náà. Ṣùgbọ́n owó ẹ̀rí mi, eléyìí ń tọ́ka sí kóńtà mọ̀ ní Ìmáàmù Abu Hanifa rahmatullah alayhi, ẹnìkan ni tó ṣe wípé ó ń bẹ lórí ìlànà tọ́lọ́run tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Nínú àfikún mi, Ìmáàmù Abu Hanifa rahmatullah alayhi sọ yìí pé fa innana basharun, kò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀, èèyàn ni àwa o, èèyàn ni wá. Taqulu al-qawla al-yawm, á sọ gbólóhùn kan ní òní, wa narji' anhu gadan, tó bá di ọ̀la á sọ pé a sọ bẹ́ẹ̀ mọ́. Wa qala rahmatullahi alayhi, kọ́lọ́n kó bá ṣe àlékún kẹ́ ìgẹ̀ fún ìmáàmù Abu Hanifa. Ìmáàmù Abu Hanifa ń jẹ́ ká máa mọ̀ kékeré, idha qultu qawlan yukhalifu kitaba Allahi ta'ala wa khabara rasuli sallallahu alayhi wa sallam faturuku qawli, tí mo bá sọ ọ̀rọ̀ kan tó ṣe pé ọ̀rọ̀ náà ó ń tako tírà Ọlọ́run, tó sì ń tako ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallam, faturuku qawli, ẹ fi ọ̀rọ̀ mi sílẹ̀. Ìmáàmù wa Abu Hanifa rahmatullahi alayhi, kọ́lọ́run dákun kó bá ní ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ìmáàmù wa. Eléyìí jẹ́ ohun tí a rí níbi ohun tí a mọ̀ ní àwọn díẹ̀ nínú púpọ̀ tí ìmáàmù wa kó jọ. Kọ́lọ́run kó bá ní ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ìmáàmù wa náà. Ìmáàmù wa a ti sọ̀gbà tí wọ́n bí wọn fún wọn pé 80 tán lẹ́yìn ìjírà Nabi sallam. Nígbà tó di wípé ìjírà di 80 ni wọ́n bí ìmáàmù wa. Ìmáàmù wa sì kú nígbà tí ìjírà di ohun tá a mọ̀ ní 150 tí a mọ̀ sí 140. Ìyẹn túmọ̀ sí pé ìmáàmù wa lò ìgbésí ayé tí ó jẹ́ sab'una sana, ìyẹn 70 ọdún, 70 ans, 70 years. Kọ́lọ́n kó bá ní ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ìmáàmù wa Abu Hanifa wa ala al-a'immati ajma'in, àti gbogbo àwọn ìmáàmù látòkèdélẹ̀ àti gbogbo olùjagun sí ojú ọ̀nà tí Ọlọ́run Ọba. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.